Ìṣe àwọn Àpọ́sítélì orí 18. Lẹ́yìn nǹkan wọ̀nyí, Pọ́ọ̀lù jáde kúrò ní Áténì, ó sì lọ sí Kọ́ríńtì. Ó sì rí Júù kan tí à ń pè ní Àkúílà, tí a bí ní Pọ́ńtù, tí ó ti Ítálì dé ní lọ́ọ́lọ́ọ́ pẹ̀lú Pírísíkílà aya rẹ̀, nítorí tí Klaudia pàṣẹ pé kí gbogbo àwọn Júù kí ó jáde kúrò ní Róòmù, ó sì tọ̀ wọ́n wá. Àti ìtorí tí í ṣe oníṣẹ́ ọnà kan náà, ó bá wọn jókòó, ó sì ń ṣiṣẹ́, nítorí àgọ́ pípa ni iṣẹ́ ọnà wọn. Ó sì ń fọ̀rọ̀ wé ọ̀rọ̀ fún wọn nínú sínágọ́gù lé ọjọ́ ìsinmi, ó sì ń yí àwọn Júù àti àwọn Hélénì lé ọkàn padà. Nígbà tí Sílà òun Tímótì sì ti Makedóníà wá, ọ̀rọ̀ náà ká Pọ́ọ̀lù lára, ó ń fi hàn, ó sọ fún àwọn Júù pé Jésù ni Kristi náà. Nígbà tí wọ́n sì wà lí òdì, tí wọ́n sì ń sọ̀rọ̀ òdì, ó gbọn aṣọ rẹ̀, ó sì wí fún wọn pé, ẹ̀jẹ̀ yín ń bẹ lórí ara yín, ọrùn èmi mọ́, láti ìsinsìnyí lọ, èmi ó tọ àwọn kèfèrí lọ. Ó sì lọ kúrò níbẹ̀, ó wọ ilé ọkùnrin kan tí à ń pè ní Títù Jọ́stù, ẹni tí ó ń sin Ọlọ́run, tí ilé rẹ̀ fi ara mọ́ sínágọ́gù tímọ́tímọ́. Àti Krispu, olórí sínágọ́gù, ó gba Olúwa gbọ́ pẹ̀lú gbogbo ilé rẹ̀, àti ọ̀pọ̀ nínú àwọn ará Kọ́ríńtì, nígbà tí wọ́n gbọ́, wọ́n gbàgbọ́, ó sì baptisí wọn. Olúwa sì sọ fún Pọ́ọ̀lù lí òru lí ojúran pé, má bẹ̀rù, sá máa sọ, má sì ṣe pa ẹnu rẹ mọ́. Nítorí tí èmi wà pẹ̀lú rẹ, kò sì sí ẹni tí yóò dìde sí ọ láti pa ọ́ lára, nítorí mo lé ènìyàn púpọ̀ ní ìlú yìí. Ó sì jókòó níbẹ̀ lé ọdún kan òun oṣù mẹ́fà, ó ń kọ́ni lé ọ̀rọ̀ Ọlọ́run láàrín wọn. Nígbà tí Gálíónì sì jẹ́ baálẹ̀ Akaia, àwọn Júù fi ọkàn kan dìde sí Pọ́ọ̀lù, wọ́n sì mú un wá síwájú ìtẹ́ ìdájọ́. Wọ́n wí pé, ọkùnrin yìí ń yí àwọn ènìyàn lé ọkàn padà láti máa sin Ọlọ́run lòdì sí òfin. Nígbà tí Pọ́ọ̀lù ń fẹ́ àti dáhùn, Gálíónì wí fún àwọn Júù pé, ìbá ṣe pé ọ̀ràn búburú tàbí ti jàgídíjàgan kan ni, bí ọ̀rọ̀ ti rí, ẹ̀yin Júù, èmi ìbá gbè yín, ṣùgbọ́n bí ó bá ṣe ọ̀ràn nípa ọ̀rọ̀ àti orúkọ àti ti òfin yín ni, kí ẹ̀yin kí ó bójútó o fún ara yín, nítorí tí èmi kò fẹ́ ṣe onídàájọ́ nǹkan báwọ̀n-ọn-nì. Ó sì lé wọn kúrò ní ibi ìtẹ́ ìdájọ́. Gbogbo àwọn Hélénì sì mú Sósténè, olórí sínágọ́gù, wọ́n sì lù ú níwájú ìtẹ́ ìdájọ́. Gálíónì kò sì ṣú sí nǹkan wọ̀nyí. Pọ́ọ̀lù sì dúró sí i níbẹ̀ lí ọjọ́ púpọ̀. Nígbà tí ó sì dágbére fún àwọn arákùnrin, ó bá ti ọkọ̀ lọ sí Síríà, àti Pírísíkílà àti Àkúílà pẹ̀lú rẹ̀. Ó ti fá orí rẹ̀ ní Kẹ́ńkíréà, nítorí tí ó ti jẹ́jẹ̀ẹ́. Ó sì sọ̀kalẹ̀ wá sí Éfésù, ó sì fi wọ́n sílẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n òun tìkálára rẹ̀ wọ inú sínágọ́gù lọ, ó sì bá àwọn Júù fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀. Nígbà tí wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó bá wọn jókòó díẹ̀ sí i, ó kọ̀, ṣùgbọ́n ó dágbére fún wọn, ó sì wí pé, èmi kò gbọdọ̀ ṣàìmá ṣe Àjọ ọdún tí ń bọ̀ yìí ní Jerúsálẹ́mù, bí ó ti wù kí ó rí, ṣùgbọ́n èmi ó tún padà tọ̀ yín wá, bí Ọlọ́run bá fẹ́. Ó sì ṣíkọ̀ ní Éfésù. Nígbà tí ó sì ti gúnlẹ̀ ní Kesarea, tí ó gòkè, tí ó sì kí ìjọ, ó sọ̀kalẹ̀ lọ sí Antioku. Nígbà tí ó sì gbé ọjọ́ díẹ̀ níbẹ̀, ó lọ, ó sì kọjá ní ilẹ̀ Galatia òun Frigia lẹ́sẹẹsẹ, ó ń mú gbogbo àwọn ọmọ ẹ̀yìn lí ọkàn le. Júù kan wà tí à ń pè ní Apollo, tí a bí ní Alexandria, ọkùnrin ọlọ́rọ̀ lí ẹnu, tí ó pọ̀ ní ìwé mímọ́, ó wá sí Éfésù. Ọkùnrin yìí li a ti kọ́ ní ọ̀nà ti Olúwa, ó sì ṣe ẹni tí ó gbóná lé ọkàn, ó ń fi aáyán sọ̀rọ̀, ó sì ń kọ́ni ní nǹkan ti Olúwa. Kìkì baptísímù ti Jòhánù li ó mọ̀. Ó sì bẹ̀rẹ̀ sí í fi ìgboyà sọ̀rọ̀ ní sínágọ́gù. Nígbà tí Àkúílà òun Pírísíkílà ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, wọ́n mú un sí ọ̀dọ̀, wọ́n sì túbọ̀ sọ ìdí ọ̀nà Ọlọ́run fún un dájúdájú. Nígbà tí ó sì ń fẹ́ kọjá lọ sí Akaia, àwọn arákùnrin gbà á ní ìyànjú, wọ́n sì kọ̀wé sí àwọn ọmọ ẹ̀yìn kí wọn kí ó gbà á. Nígbà tí ó sì dé, ó ran àwọn tí ó gbàgbọ́ nípa oore-ọ̀fẹ́ lọ́wọ́ púpọ̀, nítorí tí ó sọ àsọyé fún àwọn Júù ní gbangba, ó ń fi hàn nínú ìwé mímọ́ pé Jésù ni Kristi.